Rally tá a ṣe fún Palestine lánàá, kò sí tí DSS ọmọ ń bẹ, kò sí tí ọlọ́pàá ọmọ ń bẹ, kò sí tí táwọn èèyàn ọmọ ń bẹ. And then láti bí àná náà ni àtijọ́ sọ̀rọ̀ láwọn ẹ̀ka wọn tí ń bẹ local government ń bí. So ọ̀rọ̀ arrest àwọn tí wọ́n ń lérò burú, tí wọ́n rò bóyá tó bá arrest yẹn gan, ṣé àbúrú ni lórí ojú ọ̀nà Ọlọ́run? Ká tó ń bèèrè pé irọ́ ni ẹnì kan arrest wa. Èmi fẹ́ sùn ni, èmi ní kò ní ìdí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Láti bí ìṣẹ́jú bíi mélòó kan, wọ́n sọ pé àní ò ní ìdí ibẹ̀ ti lọ àti ní káwọn èèyàn ó debunk ẹ̀, kí wọ́n gbé sórí péèjì wa. Wọ́n dẹ̀ ti gbé sórí péèjì wa. Wọ́n gbà tí àwọn afáwà kọ̀ọ̀kan náà tó wá dá sí pé àní káwọn èèyàn lè mọ̀ pé lórí ẹ̀yin tẹ́ ń lérò aburú àtàwọn wọ̀nyẹ́múkúrú. A gbé sórí net tó ń bẹ lórí péèjì wa. So gba bí ọdún bíi mélòó kan náà sì ṣe táwọn kan ń jí wáyà Nitel àbí kí wọ́n gbókọ̀ wọn, wáyà bẹ́ẹ̀, kí ló kọ àwọn tí wọ́n ti pa?
Wáyà wọn Nitel.
Nitel. Àwa ìlà mú wọn. Àwọn tí ó yẹ kó ìfọ̀ fún bẹ́ẹ̀, àwọn èèyàn tí wọ́n ní wọ́n máa sọ́ọ̀lù nígbà rí i pé DSS lọ́ba wa ṣe tí wọ́n fi ṣe é mú. Ọ̀rẹ́ bàbá lè mú èèyàn, a lè tì mọ́lé. Nígbà a lè tì mọ́lé, àjẹpẹ́jọba ní ọba tì mọ́lé. Àyẹ́dà tó bá jẹ́ èrò ọlọ́pàá àbí èrò NDLEA àbí èrò tó yẹ pé SS ló lè yanjú ẹ̀. Báwo aláṣẹ àjọta SS àìsọ̀tà SS, wọ́n lè bí wá lè rè information àbáwọn kan lẹ̀ wá ló kọ tí ò sí irú ẹ̀ tó lẹ̀ wá ló kọ tí ò sí nísìnyí, ó yẹ kó lọ rojọ́ láìpẹ́ yìí. Ẹ pé àlókọ tí ò sí àgbèyìn lọ ilé ẹjọ́, ẹ múra lẹ̀. Àwọn àti yín ló kù mẹ́ra ẹ̀ tó àdúgbò ẹ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀yin aráàlú wa, Amiru Taawun, the Grand Mufti of Yorùbá land, Edo and Delta, àwa rèé o. Ẹ̀yin olólùfẹ́ wa, tẹ̀sán àwọn èèyàn gan ti ń dìbọ̀ kẹ́ àwọn èèyàn, orí àwọn èèyàn pé pọ̀, orí àwọn èèyàn pé pọ̀. Ẹ̀rẹ́yìn tí tó pé tó wù yín nù, inṣàlá ká tó lọ́dún kan ẹ̀ ti bọ́ sí inú ẹ̀wọ̀n wọn, ẹ̀ tún lọ títọ́ ọlọ́pàá náà. Àmọ́ àwa munadil ni wa, oní ẹni tí ń jà fẹ́tọ̀ ọmọnìyàn lágbàáyé, síbi tí àti lè jà fẹ́tọ̀ ọmọnìyàn. So àwọn ò kì í ṣe terrorist àti ní jẹ́ terrorist láìláì. Àmọ́ against terrorism. Ẹ tí wọ́n pé anti Boko Haram ni wá, anti bandit ni wá, anti thuggery náà ni wá, anti àtọ́fẹ́ máa yà àwọn ọmọ wa ní wèrè tí wọ́n fẹ́ máa wé, tí wọ́n ń wé gbó, tí wọ́n ń tà fún wọn náà ni wá, anti anything tó bá lè destroy country wa. So adẹ pọ̀ ju bí tẹ́ ẹ ti ń sọ̀rọ̀ yẹn lọ. Ó ti ní ìsìn àpọ̀jù gbogbo bí tẹ́ ẹ ti ń sọ̀rọ̀ yẹn lọ. Gbogbo Ọlọ́run, àdúrà àwọn afá wa gbàlẹ̀ lọ. Níparí, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá, ẹ̀ní sẹ́wọ̀n ǹjẹ́ ó mú yín sẹ́wọ̀n, ẹ̀ní sẹ́wọ̀n. Èmi fẹ́ sùn ni o. So àwọn tó jí mi, àwọn ọmọ ìyá tán jí tán tán náà sí mi lójú. So ẹjọ ẹ ọkọ̀ gbọ́dọ̀ sùn lé ní. So àjíire wọn mú wa, wọn àrẹ́sì wa, irọ́ ni wọ́n ń pa o, àwa rí o. So mo á fẹ́ sùn ẹ lọ sùn.